Aláròye máa wí o.
South Africa, Ghana, Burkina Faso àtàwọn orílẹ̀-èdè márùn-ún míì fẹ́ máa ra epo lọ́dọ̀ Dangote. Bí ọkọ̀ kan kò ré jìnrìn, ẹgbẹẹgbẹ̀rún ẹ̀ á lọ ní iléeṣẹ́ ìfọpo Dangote tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú báwọn ilẹ̀ adúláwọ̀ kan ṣe ń fi ìfẹ́ hàn báyìí láti wá máa gbé epo lọ́dọ̀ wọn dípò kí wọ́n máa lọ fi owó ọ̀wọ́n rà á wá láti ilẹ̀ òkèèrè. Aláròye gbọ́ pé orílẹ̀-èdè Ghana ti ṣètò pẹ̀lú iléeṣẹ́ ìfọpo náà láti máa wá gbé epo. Alága iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ epo bẹntiróòlù lórílẹ̀-èdè wọn, Ọ̀gbẹ́ni Mustapha Abdulhamid, ṣàlàyé pé àwọn ti fìfẹ́ hàn báyìí láti máa gbé epo níléeṣẹ́ Dangote dípò kí àwọn máa lọ gbé e láti ìlú òyìnbó, nítorí owó ńlá ni yóò ti pa bẹ́ẹ̀ gbé ọwọ́ àwọn. Ó ní bí àwọn bá ń gbé epo láti iléeṣẹ́ tuntun yìí, bíi mílíọ̀nù lọ́nà 400 dọ́là, $400 million, tí àwọn ń tipasẹ̀ lílọ gbé epo nílẹ̀ òkèèrè náà ni yóò dúró sínú àpò ìjọba àwọn. Nínú ọ̀rọ̀ tí iléeṣẹ́ Dangote sọ láti fìdí èyí múlẹ̀ ni wọ́n ti sọ pé àwọn orílẹ̀-èdè bíi South Africa, Ghana, Angola, Namibia, Chad, Niger Republic àti Burkina Faso ni wọ́n ti fi ìfẹ́ hàn báyìí. Bẹ́ẹ̀ ni àwọn orílẹ̀-èdè míì ti ń gbáradì láti ní àjọsọ ọ̀rọ̀ pẹ̀lú àwọn láti máa wá gbé epo níléeṣẹ́ ìfọpo Dangote tó wà nílùú Èkó. Ọ̀gbẹ́ni Mike tá a fi ojúlówó orúkọ bò láṣìírí tó sọ̀rọ̀ ọ̀hún sọ pé mo lè fi gbogbo ẹnu sọ fún yín pé gbogbo ètò ló ti fẹ́ẹ̀ parí, a sì ti fẹ́ fẹnu ọ̀rọ̀ jóná báyìí pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Ghana, Burkina Faso, Niger Republic, Angola, Chad, Namibia, South Africa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí bí a ó ṣe máa gbé epo lọ fún wọn lórílẹ̀-èdè náà dípò òkè òkun táwọn náà ti ń gba epo wọn tẹ́lẹ̀. Ìgbésẹ̀ yìí ni wọ́n ní yóò dín owó rọ̀gùrọ̀gù táwọn ná lórí lílọ gbé epo nílẹ̀ òkèèrè kù. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdí tí ẹgbẹ́ àwọn alágbàtà fi kọ̀ jálẹ̀ láti máa gbé epo nílé iṣẹ́ wọn, Ọ̀gbẹ́ni Mike sọ pé àwọn èèyàn náà ní ẹbọ lẹ́rù ni, wọ́n sì ní ohun kan tí wọ́n fi ń pamọ́ tí wọn kò tí ì sọ fáráyé lórí ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí. Ṣùgbọ́n ní nígbà tí yóò bá fi dinú oṣù kínní ọdún tó ń bọ̀, gbogbo àṣírí ìkọ̀kọ̀ nípa ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí ló máa tú síta. Ó fi kún un pé iléeṣẹ́ ìfọpo Dangote jẹ́ ìgbẹ́kẹ̀lé àti ìrètí orílẹ̀-èdè yìí láti máa pèsè epo bẹntiróòlù láì já wọn nítàn mọ́. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ìfọpo náà ní gbogbo ohun tó pé àti gbogbo ohun tó yẹ fún láti pèsè epo tó tó fún àwọn ọmọ Nàìjíríà láti máa lò. Lọ́sẹ̀ tó kọjá lẹ́gbẹ́ àwọn alágbàtà epo nílẹ̀ wa kéde pé àwọn fẹ́ máa lọ gbé epo tí àwọn yóò máa tà láti ilẹ̀ òkèèrè ni. Ẹ̀sùn tí wọ́n fi kan iléeṣẹ́ Dangote ni pé ó ń ta epo ní ọ̀wọ́n gógó fáwọn, bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ náà ti sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ohun tí àwọn alágbàtà epo náà ń sọ. Ohun tí àwọn alágbàtà epo náà ń dúró dè, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ní àṣẹ láti báǹkì àpapọ̀ ilé wa, ìyẹn Central Bank of Nigeria, CBN, àti iléeṣẹ́ tó ń ṣàkóso gbígbé epo wọlé sílẹ̀ wa àti iye tí wọn yóò máa tà á, ìyẹn Nigerian Midstream and Downstream Regulatory Authority, láti máa gbé epo wọlé ní owó tí kò gara. Àwọn méjèèjì ni wọ́n gbọ́dọ̀ fọwọ́ sí kí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yìí tó wáyé, nítorí báǹkì àpapọ̀ ni yóò máa fún wọn ní dọ́là tí wọn yóò fi lè máa gbé epo náà wá láti òkè òkun. Bẹ́ẹ̀ ni ohun gbogbo kò ní ṣẹ̀yìn iléeṣẹ́ tó ń ṣàkóso gbígbé epo wọlé, nítorí àwọn ni wọ́n ṣàmójútó láti rí i pé wọ́n tẹ̀lé gbogbo ìlànà àti àṣẹ láti gbé epo tó kún ojú òṣùwọ̀n wọlé. Ṣùgbọ́n Aláròye gbọ́ pé ẹgbẹ́ alágbàtà epo yìí yóò múra dáadáa kí ohun tí wọ́n ń béèrè yìí tó lè tẹ̀ wọ́n lọ́wọ́, nítorí pé àwọn iléeṣẹ́ tó ń ṣàkóso ọ̀rọ̀ epo nílẹ̀ wa yìí kì í fún ẹgbẹ́ ní ìwé àṣẹ. Ẹnì kọ̀ọ̀kan nìkan ló láṣẹ lábẹ́ òfin láti gba ìwé àṣẹ yìí, kì í ṣe ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Tẹ́ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá ní àwọn alágbàtà epo bẹntiróòlù kan gbé iléeṣẹ́ ìfọpo Dangote lọ sí ilé ẹjọ́. Ohun tí wọ́n sì ń sọ ni pé iléeṣẹ́ ìfọpo náà kò lè pèsè epo tí gbogbo Nàìjíríà yóò máa lò, àti pé tó bá di ìdágìrì, wọn kò lè pèsè epo tí àwọn èèyàn orílẹ̀-èdè yìí yóò lò fún oṣù kan. Bákan náà ni wọ́n ní ewu ńlá ló wà nínú kí wọ́n dá ọ̀rọ̀ epo bẹntiróòlù dá iléeṣẹ́ epo Dangote nìkan láti máa pèsè. Wọ́n ní ó léwu fún ọrọ̀ ajé wa.
Ṣùgbọ́n iléeṣẹ́ Dangote náà ti fèsì sí gbogbo àwọn àwíjàre ẹgbẹ́ alágbàtà epo náà. Wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ làwọn ẹgbẹ́ ọ̀hún ń jọ bíi apẹ̀rẹ̀, nítorí gbígba epo níléeṣẹ́ àwọn yóò mú owó náírà wa lágbára sí i, yóò pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́, yóò sì mú kí ọrọ̀ ajé wa rú gọ́gọ́ sí i. Bákan náà ni yóò dín ìfowóṣòfò tí ilẹ̀ wa ń gùn lé pẹ̀lú bí wọ́n ṣe ń lọ ra epo nílẹ̀ òkèèrè kù. Àwọn èèyàn tí Aláròyé fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ọ̀rọ̀ yìí sọ pé bí ìgbà tí èèyàn mú owó ilé lọ síta ni ohun tí NNPC àti ẹgbẹ́ alágbàtà epo fẹ́ máa ṣe, èyí tí kò mú ọpọlọ lọ́wọ́ rárá. Wọ́n ní báwo ni nǹkan yóò ṣe wà ní àpò ṣòkòtò èèyàn tí yóò ṣẹ̀ṣẹ̀ wá ní òun fẹ́ wá irú nǹkan bẹ́ẹ̀ lọ sí ìlú Sokoto. Òṣìṣẹ́ ìjọba kan tó pe ara ẹ̀ ní Solomon Ògúnníyì sọ pé ó dàbí pé àwọn àríjẹ ní màdàrú kan nílé iṣẹ́ tó mójútó epo bẹntiróòlù nílẹ̀ wa ló wà nídìí gbogbo wàhálà yìí pátá, nítorí bí kò bá jẹ́ bẹ́ẹ̀ ni kò sí ìdí láti máa jìjàgùdù lórí pé àwọn fẹ́ lọ máa gbé epo lókè òkun pẹ̀lú owó ńlá tí Nàìjíríà ná lórí rẹ̀. Ó ní ààrẹ orílẹ̀-èdè yìí ló yẹ kó yanjú ọ̀rọ̀ náà. Bó bá pàṣẹ fún iléeṣẹ́ NNPC láti máa gbépo Dangote, kò sẹ́ni tó bí wọn dáa láti fọwọ́ pa idà rẹ̀ lójú. Yàtọ̀ sí èyí, kí iléeṣẹ́ NNPC tún ilé ìfọpo wa ṣe. Bí wọ́n bá tún un ṣe tí wọ́n sì ń ta tiwọn ní owó tó wálẹ̀ ju ti Dangote lọ, kò sẹ́ni tí yóò dé iléeṣẹ́ Dangote repo. Bó bá sì jẹ́ ti Dangote ló wálẹ̀ ju tiwọn lọ, àwọn aráàlú yóò máa rà lọ́wọ́ Dangote. Èyí yóò mú kí ìfigagbága wà tí yóò sì jẹ́ àǹfààní fún aráàlú, nítorí ẹni tí ọjà rẹ̀ bá wọ́n ti mọ̀ pé òun kò ní rí ẹni rà á. Ògúnníyì ni ṣùgbọ́n kí wọ́n máa sọ pé dandan ni kí àwọn máa lọ gbé epo lókè òkun yìí, bí ìgbà tí wọ́n fẹ́ máa dá ọmọ Nàìjíríà àti ọrọ̀ ajé wa tó ń ṣòjòjò lóró sí i ni, nítorí owó dọ́là ni wọ́n ń lò, ohun tó sì mú kí náírà máa fojoojúmọ́ já wálẹ̀ nìyí o. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.